Kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Contrary to some people believe, àwọn míì máa ń rò pé èèyàn ń jealous àwọn ọ̀rẹ́ wọn ni. Torí mo gbọ́ nínú statement èèyàn kan ni tó ní ọ̀rẹ́ òun kan jealous àwọn ọ̀rẹ́ òun. Wọ́n á sọ fún pé èmi ò rò bẹ́ẹ̀, because knowing that lady with you, she, to me, she's the most genuine of all your friends. To me, ni personally, because she's always there for you. And ìgbà míì, a mọ nǹkan ta ní, a kì í gbé wọn gẹ̀gẹ̀, thinking we are not going to lose them. A lose wọn tán, a wá bọ́ sí kanra. Ó tí mo sọ fún nìyẹn. She's not jealous of your friends. I don't think so. But she moved away from you due to your nonchalant attitude. Pé o care bí àwọn ọ̀rẹ́ ẹ bí wọ́n ṣe ń ṣe sí, how rude they are to her. Ó lè má ní nǹkan tó yín, but kì í ṣe pé ó ń bẹ̀bẹ̀ pé kẹ́ ẹ ṣe nǹkan fún òun. When you called her, she's always there for you. When you needed her, she's always there for you. Ó lè má lè máa ṣe nǹkan fún ẹ bí àwọn yẹn, ó lè má wà flamboyant bí àwọn yẹn, but to me, she's a root to you in that friendship. Torí gbà mí, a kì í mọ nǹkan ta ní, a máa ma fi wọ́n ṣeré because afẹ́ ayé ti bẹ lòmíì jẹ́, torí àwọn ọ̀rẹ́ ẹ̀ tó yẹ pé wọ́n máa múra gẹ̀gẹ̀gẹ̀ tó bá ń lọ sí party. That's not friendship. Pé tẹ bá ń lọ sí party, kẹ máa pera yín, kẹ máa sọ colour aṣọ tẹ fẹ́ wọ̀, gold tẹ fẹ́ wọ̀, gbà wo lẹ fẹ́ débẹ̀. That's not friendship. Friendship is somebody that is always there for you. Tó dàbí ọmọ ìyá ẹ nígbà míì, because we have a lot of different friends. Some are acquaintances, some are good, some are best friends, some are good friends. Ìyẹn ló máa decide nínú àwọn ọ̀rẹ́ yẹn pé èwo leléyìí, má mú ṣeré. Tó bá lọ́rẹ̀ẹ́ tó dàbí ọmọ ìyá ẹ, má mú ṣeré, because after a while, gbogbo àwọn tó ń kó kiri yẹn, gbogbo yín máa dàgbà. Ẹsẹ̀ pàápàá ẹ lè má lè máa ríra yín mọ́, but eléyìí tó yẹ pé she's always there for you, wá fi ń ṣeré, wá ló ń jealous of àwọn ọ̀rẹ́ ẹ̀. Ó lè má ní tó yín torí ìka ò dọ́gba, bọ́ kí epo ń tọrọ jẹ. Kò dẹ̀ dá ká máa fojú pa èèyàn kan rẹ́ torí wọn ò ní. Torí gbogbo nǹkan ta ní lónìí, Ọlọ́run ló jẹ́ ká ní, kì í ṣe agbára wa ń gbà mí. It's just by the grace of God. Ká má má wà carried away. Nǹkan tí mo sọ fún nìyẹn. Ìwọ tó ń sọ yìí, ó máa ń sọ pé àwọn ọ̀rẹ́ ẹ̀ máa ń fojú pa òun rẹ́. Then ìgbà míì tí ẹ bá fẹ́ jáde, ò ní pè torí àwọn ọ̀rẹ́ yẹn fẹ́ lọ. Ọjọ́ tó bá fẹ́ lọ ló máa fẹ́ sọ pé kó bẹ́ẹ̀ lọ sí party, ọbẹ̀ jáde. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò dáa. Ẹ má jẹ́ ká máa fojú pa èèyàn kankan rẹ́. Ọlọ́run nìkan ló sit that high tó ń wò wá. Ìwọ ẹ tó ní lónìí, ó lè ní lọ́la. Ọlọ́run ò fẹ́ kà. Àìṣedéédé náà ìkà ni. I'm not going to encourage you because ìgbà míì, nǹkan tí ẹ fẹ́ gbọ́ ẹ̀ ní gbọ́ lẹ́nu mi, not anymore. Nǹkan tó bá jẹ́ òtítọ́ tó máa ṣe èèyàn láǹfààní ni màá sọ fún anybody tó bá fẹ́ gbọ́rọ̀ lẹ́nu mi. Èmi náà expect that from anybody else. Tí n bá fọ̀rọ̀ lọ, mo fẹ́ kó ṣòtítọ́ fún mi. Truth is bitter, but mo fẹ́ kí èèyàn ṣòtítọ́ fún mi. Mi ò fẹ́ kó sugar coat anything. Kó ṣòtítọ́ fún mi, ó lè dùn mí, but tí n bá dá nìkan jókòó, màá rí i pé òtítọ́ lonítàn yẹn sọ fún mi. And Nǹkan tí màá fi trust onítọ̀hún mọ̀ nìyẹn. Kì í ṣe tó máa sugarcoat everything fún mi, tó máa rò pé òun ò fẹ́ kí n bínú. Yes, jẹ́ kí n bínú. Mo fẹ́ kí èèyàn náà bínú tí n bá sòótọ́ ọ̀rọ̀ fún wọn. Because ọ̀nà rẹ̀ ìgbẹ́rẹ̀. Some people, they are not blind, but they are not blind, but they cannot see. But tó bá fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ lẹ́nu mi, I will talk to me. If not, keep it to yourself. Torí gbà mí náà, I don't even want anybody to tell me anything. Tó bá gbọ́, wọn ò ní sọ pé, as people fondly call me, Yana làwọn sọ fún. Because orúkọ yẹn is so sweet on some people MF's mouth. Because they were cowards. Wọn ò ní lè sọ nǹkan tó sọ later. But upon everything, tí o bá ní ọ̀rẹ́ gidi, kí o di ọ̀rẹ́ yẹn mú. But sometimes God doesn't give you something twice. One, you lost something, sometimes you lè regain wọn mọ́. Àìmọye èèyàn ló kábàámọ̀ sí àwọn nǹkan tó ti ní tó ti fi ṣeré. Ó lè jẹ́ iṣẹ́, ó lè jẹ́ ọkọ, ó lè jẹ́ aya, ó lè jẹ́ ọ̀rẹ́, ó lè jẹ́ ẹbí. Tó jẹ́ pé is always or she's always there for you. Ó wá fi ń ṣe bí ìgbà ìkólẹ̀, ó wá fi ẹ́ sílẹ̀, ó wá bọ́ sí kanra. 2025 la wà, ẹ jẹ́ ká yára wa ní brain. Torí wọ́n ní all that glitters are not gold. Torí pé èèyàn kan ó ti múra rẹpẹtẹ, you want to be her friend or his friend. Ọ̀rẹ́ ẹ̀ tó ń múra rárá, wàá máa fojú parẹ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Ó yẹ ká lo gumption wa, ká lo brain tọ́lọ́run fún wa, ká mọ òtítọ́ yàtọ̀ sí irọ́. Wọ́n ní tí 30 èèyàn tó bá ń ṣe nǹkan tí kò dáa, tó dá nìkan dúró, tó ń ṣe nǹkan tó dáa, ó ní integrity nìyẹn. Don't be a follower, don't just be a leader. Tó bá ní ọkọ tó ń tọ́jú ẹ, tó ń gbọ́ tiẹ̀, dímú kó tó bọ́ lọ́wọ́ ẹ. Tó bá ní aya tó ń gbọ́ tiẹ̀, tó ń tọ́jú ẹ, dímú kó tó bọ́ lọ́wọ́ ẹ. Tó bá ní ọ̀rẹ́ tó ń tọ́jú ẹ, tẹ́yọ̀ ọ̀rọ̀ yín tó gún régé láàárín ẹ̀yin méjèèjì, dí wọ́n mú. Má sọ wọ́n nù, má fi wọ́n ṣeré. Torí orí àwọn kan ń sìn tó wà flamboyant. Má fi ṣeré. Money is not everything. Owó kì í ṣe gbogbo nǹkan láyé yìí. Peace ní gbogbo wa ń crave fún nísìnyí. Kọ́lọ́run má mú gbogbo wa o, a dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire.